Ẹ̀yin olólùfẹ́ mi, gbẹ̀gẹ́dẹ́ ti fẹ́ gbiná o, gbẹ̀gẹ́dẹ́ ti fẹ́ gbiná. Ah, Olúwa, àṣé báyìí ló ṣe tó. Gbẹ̀gẹ́dẹ́ mà ti fẹ́ gbiná. Ah, láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ wọn o. Ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ẹ kú ní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Ẹni tó wá yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ lágbára Èdùmàrè. Gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn pátápátá, lágbára Èdùmàrè, Ọlọ́run máa pèsè fún yín. Gbogbo nǹkan tọkàn yín kọ̀ láburú, gbogbo nǹkan tí ọkàn yín tó kọ̀ ní aburú, gbogbo nǹkan tí ọkàn yín kọ̀ ní àìdá, Ọlọ́run ọba mi Èdùmàrè ó máa yá yàgò fún yín lágbára Èdùmàrè. Èmi ọmọ yín náà ni, èmi ọmọ yín náà ni, Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Mo tún ti dé. Mo ní kí n tún sáré wá jì sí yín ni, mo ní kí n tún sáré wá gbé sí yín létí. Ìròyìn kan mà ló tẹ̀ mí lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin olùfẹ́ mi, ní orí ọ̀rọ̀ tí mo fẹ́ fi tó yín létí, kí ni ẹ̀yin rò wípé ó lè ti ẹ̀yìn ẹ̀ jáde? Ẹ̀yin olùfẹ́ mi, nǹkan tí mo fẹ́ gbé sí yín létí náà ni wípé ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ òun ni wípé a gbọ́ wípé Kàrímọ́ àti Prime Boy àti àbúrò ìyá Mohbad, gbogbo yín náà lẹ ti mọ̀, wọ́n ní wọ́n fẹ́ ṣe live video, wọ́n ní wọ́n fẹ́ ṣe live conference, wọ́n ní wọ́n fẹ́ bọ́, wọ́n ní wọ́n fẹ́ tú, wọ́n ní wọ́n fẹ́ bọ́, wọ́n ní wọ́n fẹ́ tú, wọ́n ní wọ́n fẹ́ vomit. Ẹ̀yin olólùfẹ́ mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nǹkan tí mo ti ń expect tipẹ́tipẹ́ kó ṣẹlẹ̀ ni. Àbẹ́yẹn olólùfẹ́ mi, kí ni nǹkan tẹ̀yin rí sí? Àbójú tẹ̀mí fi ń wò ó yàtọ̀ sí ìtẹ̀yìn fi ń wò. Torójú tẹ̀mí fi ń wò òun ni wípé báwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe fẹ́ collaboration padà yẹn papọ̀ yẹn, tó fẹ́ bọ́ yẹn, tó fẹ́ tu, tó fẹ́ vomit yẹn, èmi mọ̀ wípé àṣírí ńlá máa jáde láti bẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lè rọ ọkàn títí yín? Ẹ jọ̀ọ́, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ fi ẹ̀hónú yín kàn, ẹ̀hónú ọkàn tiyín, èrò ọkàn tiyín, kí ni nǹkan tẹ̀yin gbà lérò tí irú ìpàdé yẹn bá wáyé? Ẹ jọ̀ọ́, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Èrò ọkàn tèmi òun lèmi ń sọ yìí. Èmi mọ̀ pé tí irú ìpàdé yẹn bá wáyé lótìtọ́ àti lódodo, bí ìròyìn yẹn ṣe tó mi létí, ah, ẹ mo mọ̀ wípé àṣírí ńlá máa jáde ńbẹ̀, torí nǹkan tí èmi ti ń expect kó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni. Èmi ti ń expect Kàrímọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó bẹ́, torí mo mọ̀ pé Kàrímọ́ ó mọ a lot lórí ọ̀rọ̀ ikú Mohbad. Prime Boy náà ó mọ a lot lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àbúrò ìyá Mohbad náà ó mọ a lot lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn yìí àti expect wọn kan jáde tipẹ́tipẹ́. Even Àdúrà himself ó mọ a lot lórí ọ̀rọ̀ ikú ẹ̀gbọ́n ẹ̀. Blessing ó mọ a lot lórí ọ̀rọ̀ ikú àbúrò ẹ̀. Ìyá Mohbad fúnra rẹ̀ ó mọ ìpìlẹ̀ṣẹ̀, ó mọ ìpìlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí Mohbad fi jáde láyé. Ìyá Mohbad mọ gbogbo ẹ̀. Kí ló wá dé tí gbogbo wọn wá hide láti jọjọ yìí? Ṣé torí pé wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn náà ni ó le tó yìí ni, àbí owó tó fi ń bribe wọn, owó tó fi ń pa wọ́n lẹ́nu mọ́, owó tó fi ń shut up ẹnu wọn, àbóhun náà ló jẹ́ kí ọ̀rọ̀ justice for Mohbad kó pẹ́ tó báyìí? Torí pé kí ni, èmi ti expect irú nǹkan tó ṣe fẹ́ ṣẹlẹ̀ yìí, èmi ti expect pé kó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ó yẹ kí kàsálà ti burst, ó yẹ káwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí kan ti bẹ́ gbogbo ọ̀rọ̀ lójú, kọ́ ti tì sógun lójú, kọ́kọ́ ti tì kábọ́ everybody lójú.
Kọ́kọ́ ti sọ̀rọ̀, but up till now, gbogbo àwọn àṣírí tá a ṣì ń gbọ́ kò tí ì fún wa ní nǹkan tá a fẹ́ gangan gangan. Ó wá ṣeé ṣe o kó jẹ́ pé tí Kàrímọ́ àti àwọn Prime Boy tó fẹ́ ṣe together yìí, bóyá òun ló máa wá fún wa ní nǹkan tá a fẹ́. But nǹkan kan lèmi mọ̀ tó dá mi lójú pé bí irọ́ bá lọ ní 20 ọdún, àní bí irọ́ tó bá lọ ní 20 ọdún, one day, one day báyìí, òun lè tó máa bá. Ó lè pẹ́ o, ó lè yá o, justice for Mohbad a máa gbà. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́ yà, ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́. Fún ẹ̀yin tẹ́ ẹ bá current dáadáa lórí social media, ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ pé Kàrímọ́ àti Prime Boy àti àbúrò ìyá Mohbad, wọ́n fẹ́ collabo papọ̀, wọ́n fẹ́ bẹ́, wọ́n fẹ́ tu. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́, but fún àǹfààní àwọn tí wọn ò tí gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó kàn wọ́n lára, kọ́ náà lè jàǹfààní ẹ̀. Kéde bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kódà mo tún rí ẹ̀yin ogunlọ́gọ̀ tẹ́ tún subscribe lánàá sẹ́ni. Ah, mo gbóṣùbà fún yín. Iná ò ní tọwọ́ yín, ọwọ́ yóò ní kàn sálẹ̀ àpò ẹ. Gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn, lágbára Èdùmàrè, ọba mi Èdùmàrè máa ṣe fún yín. Ìtọ́kàn yín kọ̀ ní aburú, Ọlọ́run máa bá mi kọ̀ fún yín láburú lágbára Èdùmàrè. Ẹ ò ní rí ohun gbé sọnù bí ó ṣe bí ọmọ ẹni lẹ́nu ò ní gba ìṣe yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ṣé ẹ̀yin tẹ́ tuntun yìí máa tún subscribe náà, ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, torí mo mọ̀ wípé ọkàn ẹ̀yin kan máa ń fò, ọkàn yín máa ń escape ìgbà mi, òun ni kò kí ń jẹ́ ká ẹ rántí pé ẹ fẹ́ subscribe. Àmọ́ ọ̀bẹ ṣe ń wò mí, ẹ subscribe, kò já yín lówó, ọ̀fẹ́ ni subscription. Ẹ lọ bèrè lé gbogbo wọn, àwọn tó ti subscribe, ẹ lọ bi wọ́n léèrè, ọ̀fẹ́ ni, wọn ò jáwó wọn, wọn ò já data wọn, ọ̀fẹ́ ni. Ṣe ti gbọ́? Ẹ lọ subscribe, kẹ́ ẹ bá mi share fídíò yìí. Yá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀, oríṣiríṣi irọ́ la ti gbọ́, oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ òun la ti gbọ́. But èmi mọ̀ wípé njọ̀kanjọ̀kan á jẹ́ ìjọkan tí monkey máa lọ sọ́jà tí kò ní padà wálé, tí àṣànà máa jí njọ̀kan báyìí tó kàn máa bára ẹ̀ ní kóòtù, tó máa rí pé gbogbo nǹkan tó ń bò láti jọjọ́ yìí, àṣírí ẹ̀ ti tú, afẹ́fẹ́ ẹ̀ ti fẹ́, àti rí fòrò ẹ̀dìyẹ. Á Kàrímọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó bá lè ṣe nǹkan tó lérí kó fẹ́ ṣe. Prime Boy, mo dúpẹ́ lọ́wọ́ wọn náà tẹ́ ẹ bá lè collabo papọ̀. Àbúrò ya Mohbad, ẹ gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ tẹ́ ẹ bá lè collabo papọ̀ lóòótọ́. But lórí gbogbo nǹkan tí ẹ bá fẹ́ sọ, ẹ jọ, nítorí ti Ọlọ́run, òtítọ́ ọ̀rọ̀ ní kẹ́ ẹ jẹ́ kó jẹ́, òtítọ́ ọ̀rọ̀ ní kẹ́ ẹ jẹ́ kó jẹ́. Nǹkan tẹ́ ẹ bá mọ̀ gangan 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 gangan, òun ní kẹ́ ẹ bá wa bẹ́ síta. Ẹ má fi dúdú pe funfun, ẹ má fi funfun pe dúdú, ẹ má fòlòlò fọhùn. Bó bá ṣe rí gan-an, òun ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ó tó gẹ́ ní bàtà ń ró lódùfẹ́. Justice for Mohbad ó ti lé ní one year báyìí. Àìmọye ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lẹ́yìn justice for Mohbad tó ti rí justice. Kí ló dé títí Mohbad ti wá rí báyìí? Ẹ́ ṣálágbára ayé tó alágbára ọ̀run ni? Tẹ́ bá wò pé alágbára ní alágbára ayé nìkan lẹ̀, ayé nìkan lágbára yín mọ̀, ẹ ò tán lágbára ọ̀run. Ẹ tọ́lọ́run bá dẹ̀ ṣe ń bẹ lókè, tó ń bẹ lórí ìtẹ́, àṣírí gbogbo yín máa tú. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nídìí justice for Mohbad àti gbogbo ẹ̀yin tẹ́ tún sọ pé ẹ fẹ́ máa fowó block wọn, ẹ fẹ́ máa fowó rà wọ́n, ẹ fẹ́ máa fowó block wọn, ẹ fẹ́ máa fowó rà wọ́n kọ́ má lè sọ̀rọ̀ mọ́, kọ́ lè panu mọ́, lágbára Ọlọ́run, gbogbo yín lẹ máa lọ sí, gbogbo yín lẹ máa bá lọ, gbogbo yín lẹ máa lọ sí. Àìmọye ẹ̀yin tó jẹ́ pé ẹ̀wọ̀n ń dúró dè yín báyìí. Àìdẹ̀mọye ẹ̀yin tó jẹ́ pé lórí justice for Mohbad yìí, ẹ ti fa ègún lé ara yín lórí, ẹ ti fa ègún lé ìdílé yín, ìrandíran yín, ẹ ti fa ègún lé wọn lórí, lórí ọ̀rọ̀ tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́lẹ́sẹ̀. Ẹ dẹ̀ gbé sórí, ẹ gbé ẹrù títí yín, ẹ gbé kalẹ̀, ẹ dẹ̀ gbé ẹrù Wùnmí, ẹ dẹ̀ gbé sórí báyìí, ó wá fa ègún sínú ayé yín. Ẹ tí mọ̀ báyìí o, ẹ tí mọ̀ báyìí, ẹ má worry, àsìkò tẹ́ máa mọ̀ ó ń bọ̀. Ẹ lọ́dọ̀ ẹ jọ à ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Kàrímọ́ àti Prime Boy àti àbúrò ìyá Mohbad tọ́nà ọ̀fẹ́ ṣe collaboration live video, live conference video. Ẹ jẹ́ ká máa retí láìpẹ́ láì jìnnà, ó ń bọ̀ lọ́nà. À ní rí jù báyìí lọ, mo tún ń padà bọ̀. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ire o.